Mo ní à ń gbéyẹ̀wò ìṣe pàtàkì ìgbàlà. Mo sọ fún wa pé gbogbo ènìyàn pátápátá ló nílò ìgbàlà, gbogbo wa pátápátá la nílò ìgbàlà. Mo wá ṣe àpẹẹrẹ, mo ṣàlàyé wípé ìgbàlà dàbí ìgbà tí ẹnìkan bá já sínú kòtò tàbí inú kànga tàbí inú ọ̀fìn tó wá nílò kẹ́nìkan fà jáde. Ẹni tí ó fàyàn jáde kúrò nínú irú kòtò yẹn, eléyìí ni olùgbàlà. Fífà tá a fa ẹni yẹn jáde kúrò nínú kòtò yẹn, ó ní ìgbàlà tẹ́ni yẹn rí. Torí pé tí wọn ò bá fà jáde kúrò nínú kòtò yẹn, ibẹ̀ ló fẹ́ kú sí. Náà mo wá ń ṣàlàyé fún wa pé kòtò tí a kó sí yìí ó yàtọ̀ọ̀tọ̀ síra wọn, ó yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Bí kòtò téèyàn kó sí yẹn bá ṣe jìn sí, bẹ́ẹ̀ náà ni ìfarapa àti wàhálà téèyàn fẹ́ rí bẹ́ẹ̀ ló ṣe fẹ́ rí. Now, ẹ̀rí pẹ́lòmíì, ìfarapa tiẹ̀ ó lè mọ ní pé bóyá ó kàn fara bó lásán. Ẹlòmíì ìfarapa tiẹ̀ ó lè dá lápá, ẹlòmíì lè dá lẹ́sẹ̀, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ó forí na nǹkan, ó forí gbálẹ̀, bóyá ní ìfarapa tiẹ̀ jẹ́. Ẹ rí wípé ìtọ́jú tí àwọn ènìyàn wọ̀nyí nílò yàtọ̀ọ̀tọ̀ síra wọn. So ti yé yín sìn, bí ìfarapa wọn bó ṣe rí, òun náà ni ìtọ́jú wọn náà yóò ṣe rí. Now, nínú ìtọ́jú tí wọ́n nílò, àwọn kan nílò ìtọ́jú tó yẹ pé a kàn fi oògùn sójú ibi tí ara wọn ti bó, ara wọn ti ojú ọgbẹ́, ojú àpá, á fi oògùn sí ni. Ẹlòmíín wà tó yẹ pé àpá tiẹ̀ kìí sojú ọgbẹ́, àlùkì ni tàbí pé ó dá níbì kan. Ẹ rí i pé oògùn tí a ní láti fi sí yẹn kìí ṣe wípé bóyá a fẹ́ fóògùn kojú kìíní ó san, bí ó ṣe pé kí eegun rẹ̀ kó ṣe kíni, kó tò, kó padà bọ̀ sípò. Now, ẹni tí eegun rẹ̀ dá, ẹni tó ní ìjàmbá, tó ní ìfarapa pé eegun rẹ̀ dá, ọjọ́ kan náà kọ́ ni òun àtẹnitọ́kàn fara bó lásán, ọjọ́ kan náà kọ́ ni wọ́n fẹ́ kú nílé oníwòsàn. Now, ẹni tó dá lẹ́sẹ̀ àtẹni tó forí lù, irú ìtọ́jú kan náà tún kọ́ ni tiwọn. Irú ìtọ́jú kan náà tún kọ́ ni tiwọn. Ẹ rí wípé àwọn oògùn tó ní í ṣe pẹ̀lú ọpọlọ àti ìlera títàgọ́ ara, ó ní ẹni tó forí lù, tó forí gbá, ní tiẹ̀ lọ́jẹmọ́. Now, tá a bá tún wò síwájú sí i, dídá níbì kan náà ó tún ní òdiwọ̀n, òdiwọ̀n, òdiwọ̀n. Fún bí àpẹẹrẹ nísìn, téèyàn bá dá lápá, kíkán lápá kò sọ wípé bóyá kéèyàn má lè rìn jáde. Ó lè ká apá sí ẹ̀gbẹ́ kan báyìí, tí wọ́n bá bá sìmẹ́ǹtì apá tí wọ́n fi ohun táwọn dókítà máa fi sìmẹ́ǹtì apá tó bá kán, tí wọ́n bá bá fi ṣe, ó lè gbé kọ́rùn, ó lè rìn láti irú bíi kó jáde lọ síbi tí ó jìnnà púpọ̀, bóyá fẹ́ ṣe nǹkan kan ni. Now, tá a bá fi wí ẹni tó dá lẹ́yìn, tó dá léegun ẹ̀yìn, ẹ rí i pé tẹni tó dá léegun ẹ̀yìn ò lè dìde. Now, ẹ rí ìpele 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 ìfarapa yẹn pé bí ìfarapa yẹn bá ṣe tó, bẹ́ẹ̀ náà ni ìtọ́jú. Now, bẹ́ẹ̀ náà sì ni owó ìtọ́jú, bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ ga sí. Bẹ́ẹ̀ lówó ìtọ́jú ṣe fẹ́ ga sí. Ṣùgbọ́n mo níròyìn ayọ̀ kan fún yín pé àtẹni tó Bólà, àtẹni tó kán ní ibì kan, bóyá dá lápá ni o, tàbọ́ dá lẹ́sẹ̀, tàbọ́ dá léegun ẹ̀yìn, tàbọ́ forí gbálẹ̀, tàbí ibì kankan ló ṣẹlẹ̀ sí. Mo fẹ́ sọ fún yín pé oògùn kan náà, Jésù Kristi yìí kan náà, ó ní awo gbogbo àwọn àrùn wọ̀nyí, òun ló níwòsàn wọn.
Òun ni oníṣègùn ńlá, ẹni tó yẹ pé ó tó fún ìwòsàn wa kúrò nínú gbogbo àwọn ìṣòro tí a ní. Lẹ́yìn náà, kí nìdí ẹ̀ tó fi jẹ́ wípé a ṣubú sínú àwọn ìṣòro yìí? A ti ní wàhálà yìí wá láti inú ìyá wa. Ẹ gbọ́, láti inú ìyá wa òun ni. Ẹ jẹ́ ká wo Bíbélì nínú ìwé orin Dáfídì. Ẹ jẹ́ á wo orí 68, orin Dáfídì 58. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹta rẹ̀. Orin Dáfídì orí 58. Kó lè tètè rọrùn fún yín láti sí ló jẹ́ kí n máa pè é báwọn o. Ó ní láti inú ìyá wọn wálé àwọn ènìyàn búburú ti ṣe ìyapa. Wọ́n ti ṣìnà lójú kan náà tí a bí wọn, wọn a máa ṣèké. Now, mo sọ wípé ìfarapa àti wàhálà tí a ní yìí, alákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ sọ ṣáájú wípé gbogbo wa pátá la nílò gbàlà, torí pé a bí wa gẹ́gẹ́ bí alárùn ni, a bí wa gẹ́gẹ́ bí ẹni tó ti jìn sínú ọ̀fìn. Ibi tí a jogún, ibi tá a gbọ́njú sí, ibi tí wọ́n bí wa sí, a dàbí ẹlẹ́wọ̀n, ipò ẹ̀wọ̀n òun ni a bí wa sí. Ẹni tí wọ́n wá bí sínú ẹ̀wọ̀n, ẹni tó yẹ pé ìyá ẹ̀ wà nínú oko ẹ̀wọ̀n tó wà lẹ́wọ̀n tí wọ́n fi bí, ṣẹ̀mọ̀ ẹlẹ́wọ̀n náà ló náà. Ẹ̀hẹ́n. So láti pàṣẹ Ádámù àti Éfà tó jẹ́ ìyá ńlá àti bàbá ńlá wa, láti pàṣẹ wọn láti jẹ́ ẹlẹ́wọ̀n. Ṣùgbọ́n Jésù Kristi ó wá láti wá fà wá yọ kúrò ní oko ẹ̀ṣẹ̀. Now, kí n tó kúrò nígun bẹ̀ yẹn, jẹ́jẹ́ mọ̀ pé tá a bá ń rí wípé ẹnìkan bẹ̀táyé tiẹ̀ ò rí báyìí, ó ní mo lè fi wé bí àwọn ìfarapa bó ṣe yàtọ̀tọ̀ síra wọn. Ẹni tó kàn bó lára lásán, bóun ṣe nílò onítọ́jú, òun lè jáde lọ. Kódà tẹlòmíì lè jẹ́ àlùkì táwọn èèyàn máa wò pé nǹkan kan ò mú. Tí ó bá tọ́jú ara, wàhálà wà. Now, ẹni tó jẹ́ wípé bóyá bí ìpalára rẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ náà nírú ìtọ́jú tó ní láti rí. Now, bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun la fi máa ń wò wípé bóyá ayé ẹnìkan kò fògo fọ́lọ́run, bó wà láyé lágbájá ṣe rí báyìí, bó láyé tiẹ̀ ṣe rí báyìí, ìfarapa tiẹ̀ pọ̀ ní. Irú rẹ̀ ní tírú tọmọ tá à ń sọ yìí. Ìfarapa tiẹ̀ pọ̀ láti, so ó ní láti inú oyún, ó ní àwọn ènìyàn, gbogbo ènìyàn ní o, bí titẹnìkọ̀ọ̀kan ṣe rí lọ́kàn yàtọ̀tọ̀ síra wọn. Kí ni díẹ̀? Ìdí ẹ̀ ni wípé láti pasẹ̀ ẹ̀ṣẹ̀, láti pasẹ̀ ìṣìnà, ìṣìṣe tí bàbá ńlá wa, ìyá ńlá wa tí wọ́n ti dá, wọ́n ti kó wa sínú wàhálà. Ìdí nìyí tó fi jẹ́ wípé ó fi wá léèṣù lọ́wọ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé ìkáwọ́ èṣù ó ní ìṣàkóso ayé wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ní kété tí ìyá ńlá wa àti bàbá ńlá wa Ádámù àti Éfà tí wọ́n ti jẹ èso, láti gbà yẹn ni wàhálà ti wọnú ayé. Wàhálà yẹn ló ń tàn títí títí tí tẹ́ di ìran táwa wà yìí. Títí tó fi di ìran táwa wà yìí. Ìwé Jákọ́bù, ìwé Jòhánù kẹ́ni, Jákọ́bù kọ́, Jòhánù kẹ́ni, orí kẹta, níwájú ìwé Jákọ́bù tẹ́ sílẹ̀ kan yẹn, ibẹ̀ lẹ́ ti rí. Jòhánù kẹ́ni orí kẹta, mo ka ẹsẹ̀ kẹjọ. Ẹ máa ṣàkọsílẹ̀ àwọn ẹsẹ̀ Bíbélì yẹn kẹ́ ẹ lè máa tún rántí wọn nígbà tí ẹ bá délé. Ìwé Jòhánù kẹ́ni Orí 3 ẹsẹ̀ 8 òní mo fẹ́ kà tó sọ pé Jòhánù kẹ́ni orí 3 ẹsẹ̀ 8, ó ní ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀, nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Ntí Jésù wá ṣe náà ni láti wá pa iṣẹ́ èṣù run. Gbogbo ń tẹ́ ń sọ tó jẹ́ ìbànújẹ́, tó jẹ́ tí ń pa yín lẹ́kùn yìí, ní tí ń pè ní iṣẹ́ èṣù gangan tí Jésù wá parun nìyẹn. Ìdí tí Jésù fi wá gangan nìyẹn. Ìdí tí Jésù fi wá gangan òun nìyẹn. Now, nípasẹ̀ ẹ̀ṣẹ̀ òun láti di ìkógún yẹn ni a ti di ohun ìní èṣù. Nípa ẹ̀ṣẹ̀ láti di ẹni tó jẹ́ pé èṣù ló wá ń kọ̀ǹtró wa. Láti dẹni tó jẹ́ pé èṣù ló wá ń kọ̀ǹtró wa. Àfìgbà tí a bá tó gbọ́ ohùn Jésù tó sọ wípé ọmọ, fi àyà rẹ fún mi. Ìwé òwe orí 23 ẹsẹ̀ 26 òun ló sọ bẹ́ẹ̀. So nígbà tá a bá rí wípé a ti wà nínú wàhálà, ìpè èyí tọ́lọ́run fi ń pè wá ká má bàa kú sínú wàhálà yẹn ni wípé ká fi ọkàn wa fóhun. Ìyẹn ni ìpè tí mo kọ́kọ́ pè yín sí léyìí tí ẹ sì ti jẹ́wọ́. Ìwé òwe orí 23 23 ẹsẹ̀ 26. Ohun tí ó sọ òun nìyí, ó ní ọmọ mi, fi àyà rẹ fún mi, kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sí ọ̀nà mi. Tẹ́ ẹ bá lè gbọ́ràn sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ jẹ́ kí ojú yín kó nínú dídùn sí ọ̀nà Ọlọ́run, ẹ rí wípé gbogbo ohun tó dàbí ogun tó dàbí òkè yìí á di pẹ̀tẹ́lẹ̀. Tí ẹ bá ọ̀rọ̀ Ọlọ́run ni mo kà fún yín yìí o. Ìwé òwe orí 23 23. Tẹ́ ẹ bá ti kúrò ní orin Dáfídì lẹ́ẹ̀kan ìwé òwe. So ó ní ọmọ, fi àyà rẹ fún mi kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sí ọ̀nà mi. Tójú yín bá ti ní inú dídùn sí ọ̀nà Olúwa, gbogbo tá à ń pè ní ìṣòro wàhálà yẹn á parí pátápátá. Now, títẹ̀sù tá a ti wá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, iṣẹ́ èṣù, agbára èṣù, àṣẹ tẹ̀ṣù ní lórí ayé wa á wá dópin. Gbogbo iṣẹ́, mo fẹ́ sọ fún yín pé tá a bá ti dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, tó bá tó àkókò kan, ọ̀rọ̀ wa ò nílò ká gbàdúà. Òtítọ́ Bíbélì ni màá fi hàn yín nínú àwọn ẹ̀kọ́ èyí tá a bẹ̀rẹ̀ lónìí. Òótọ́ tó wà ńbẹ̀ ni wípé tí inú yín bá ti dùn sí àti ṣe tọlọ́run, inú Ọlọ́run náà dùn sí àti ṣe tiyín náà. Kò sí bí ìṣòro ọ̀hún ṣe tó, kò sí ìṣòro kan tó kọjá agbára Ọlọ́run. Gbogbo ẹ̀ pátápátá yóò di pẹ̀tẹ́lẹ̀ pátápátá ni. Yóò di pẹ̀tẹ́lẹ̀ pátápátá ni. Mo sọ fún yín àwọn ìfihàn kan tí mo rí mọ́jú yìí. Ẹ̀ ní àkókò láti sọ àbí láti ṣàlàyé ẹ̀ lọ́kọ̀ọ̀kan ní àárọ̀ yìí ni. Ṣùgbọ́n kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Àìsáyà orí 51, orí 49, that is 49, Àìsáyà 49 ẹsẹ̀ 24 rẹ̀. Ó ní a lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Àìsáyà 49 ẹsẹ̀ 24. Ó ń béèrè wípé ṣé a lè gba ìkógun lọ́wọ́ alágbára? Àwọn wo là ń pè ní ìkógun láyé ìgbà tí wọ́n máa ń jagun? Nígbà tí wọ́n bá jagun, ìlú tí wọ́n bá bá jagun, ìlú tí wọ́n lọ bá jagun, nígbà tí wọ́n bá ṣẹ́gun wọn, gbogbo tí àwọn ìlú yẹn ní, àwọn tó ṣẹ́gun wọn yẹn á kó. Tí wọ́n kó, tí wọ́n ń kó lọ yẹn ni wọ́n ń pè ní ìkógun. Now, kẹ́nìkan nínú ara àwọn tí wọ́n gba ìkógun yẹn lọ́wọ́ rẹ̀ kó wá wá kó wá wípé ẹ má kó nǹkan ti tèmi lọ, ẹ rí i pé kò rọrùn, kò ṣeé ṣe. Ìyẹn ni Bíbélì ń sọ níbi tí mò ń kà yìí wípé A lè gba ìkógún lọ́wọ́ alágbára bí? Gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gẹ́gẹ́ bí ẹni tí a bí látinú Ádámù àti Éfà, ìkógún èṣù òun la ti jẹ́. Àfẹ́ní tó bá wá sọ́dọ̀ Jésù nìkan ló kúrò ní ìkógún tèṣù. Torí wípé èṣù ó fi ọgbọ́n ẹ̀wẹ́, ó fi ja ìjà, ó sì ṣẹ́gun ẹ̀dá èèyàn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ṣẹ́gun ẹ̀dá ènìyàn, nípasẹ̀ bẹ́ẹ̀ ló ṣe kó wa lẹ́rú. Àtìgbà yẹn ló ti di alágbára èyí tí mú ẹ̀dá ènìyàn sìn. Látìgbà tó ti mú ènìyàn sí inú ìsìnrú àti ọgbà ẹ̀wọ̀n rẹ̀, kíní kan wà nínú ẹ̀dá ènìyàn lọ́hùn-ún tí máa wá Ọlọ́run. Ó ní ẹ̀mí láti ṣe ẹ̀sìn. Ibẹ̀ ni ọ̀nà wo la fẹ́ gbà rí Ọlọ́run, ọ̀nà wo la fẹ́ gbà rí Ọlọ́run, ọ̀nà wo la fẹ́ gbà rí Ọlọ́run. Ibẹ̀ ni àwọn òòṣà, ibẹ̀ ni wọ́n ti dìde. Ló ti di pé àwọn tí èèyàn bá ti wò wípé àwọn eléyìí lágbára, wọ́n á wò wọ́n gẹ́gẹ́ bí agbẹnusọ, gẹ́gẹ́ bí aṣojú àwọn níwájú Ọlọ́run pé àwọn eléyìí lágbára. Gbogbo àwọn tá à ń wò ní òrìṣà yẹn, èèyàn nígbà kan làwọn náà, èèyàn làwọn náà. Òrìṣà ní àdúgbò kọ̀ọ̀kan yàtọ̀ọ̀tọ̀ síra wọn, tó ti ń yé yín sìn. Òrìṣà ládùúgbò kọ̀ọ̀kan yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Ṣùgbọ́n bí gbogbo àwọn òrìṣà yẹn ti wà yẹn lákòókò kan, àwọn náà ti fìgbà kan wọ́n ti jẹ́ ènìyàn. Àwọn tí ó sì jẹ́ ènìyàn ti jẹ́ ẹ̀mí àìrí, àwọn áńgẹ́lì tó bá Èṣù ṣubú. Gbogbo ń tà ń pè ní òòṣà, òòṣà bí báyìí, òòṣà bí báyìí, òòṣà bí báyìí, gbogbo wọn wà lábẹ́ àtẹ́lẹsẹ̀ Jésù Kristi. Now, ẹ wá wò ó, kí n wá ka ẹsẹ̀ yẹn síwájú. Ìwé Àìsáyà tá ń kà yẹn, orí 49 ẹsẹ̀ 24. Ó ní a lè gba ìkógún lọ́wọ́ àwọn alágbára bí? Èmi àti yín, òun la jẹ́ ìkógún lọ́wọ́ alágbára tá à ń sọ yẹn lè sùn. Alágbára tá à ń sọ yẹn ní àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí búburú. Irú ẹ̀mí tó ń yọ ọmọdé lẹ́nu ní ìsìn alágbára ni. Òun jẹ́ ìkógún. Ṣùgbọ́n ẹ wá gbọ́n tí Bíbélì wí o, ẹ kíyèsí ń tọ́rọ̀ Ọlọ́run sọ ni mo fẹ́ kẹ́ já wò ó. Ó ní tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún. Kí n tó tẹ̀síwájú, n tó mú kí a tọ́ fún ìjẹníyà lọ́wọ́ èṣù, ó ní wípé a jẹ́ lẹ́ṣẹ̀. Kété tá a bá ti fẹ́ láti jẹ́ kéṣù kó jẹ wá níyà mọ́, á ju ẹ̀ṣẹ̀ ọwọ́ wa lẹ̀, á wà á dìrọ̀ mọ́ Jésù. Kété tá a bá ti dìrọ̀ mọ́ Jésù báyìí, gbogbo ìjẹníyà tésù fẹ́ jẹ wá níyà tẹ́lẹ̀ kò lágbára mọ́ lórí ayé wa, kò lágbára mọ́. Now, ẹ wá gbọ́ o, ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ṣùgbọ́n báyìí ni Olúwa wí. Àìsáyà 49 tí mò ń kà lọ, òun náà ni mò ń tẹ̀ síwájú o. Mo ti ka ẹsẹ̀ 24 tán, mò ń ka ẹsẹ̀ 25 lọ́wọ́ báyìí tó sọ pé, ṣùgbọ́n báyìí ni Olúwa wí, a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára, a ó sì gba ìkógún lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Nítorí ẹni tí ń bá ọ jà lé èmi ó bá jà, èmi ó sì gba àwọn ọmọ rẹ là. Ṣé ẹ gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ? Èmi ó sì gba àwọn ọmọ rẹ là. Ìlérí Ọlọ́run nìyẹn o. Májẹ̀mú Ọlọ́run nìyẹn. Májẹ̀mú Ọlọ́run nìyẹn. Kò sí nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ sí wa tọ́lọ́run ò rí. Nítorí wípé a fàyè fésù láti máa ṣàkóso ayé wa ní ń jẹ́ kó ṣàkóso ayé wa. Tá a bá ti pinnu nínú ọkàn wa wípé a gbà fésù mọ́ láti ṣàkóso ayé wa, Ọlọ́run náà ti ṣe tán láti má jẹ́ kéṣù ó ṣàkóso ayé wa mọ́. Ìdí nìyẹn tí mo fi ń ṣàlàyé fún yín lánàá wípé àwọn ogun àtàwọn ìṣòro wọ̀nyí kò kọjá ní tọ́lọ́run lè ṣe tẹ́ ẹ bá gbà kọ́lọ́run ó ṣe. Ẹ rí i pé mò ń tẹnu méde yẹn dáadáa. Ọ̀nà wo lẹ sì fẹ́ fi gbà? Òun náà ní kẹ́ ẹ yọ̀ǹda ọkàn yín fún Jésù. Náà kété tẹ́ ẹ ti wá fẹnu yín jẹ́wọ́ pé ẹ gba Jésù Kristi lólúwa àtolùgbàlà, Jésù náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yín. Now, nígbà tó sọ nínú òwe Matthew taka tó.
Tó sọ wípé ẹ gba àjàgà mi sí ọrùn yín. Mo ṣàlàyé kí là ń pè lájàgà fún yín lánàá, wípé ó ní ọ̀pá tàbí ohun ìdáàbò tá a fi sí ọrùn àwọn ẹran méjì tó yẹ pé a fẹ́ fi wọ́n kọlẹ̀, a fẹ́ fi wọ́n ṣe iṣẹ́ oko. So nígbà púpọ̀ ó rí bẹ́ẹ̀. So but àákìkí yẹn bọ̀ wọ́n lọ́rùn ni. Now kìí wá aṣẹ ẹranko là ń sọ, àfiwé ni, àfiwé ni. Ìyẹn ni wípé bá a ṣe lè rí ti tẹranko yẹn wípé ẹranko kan á dó lẹ́gbẹ̀ẹ́ ń bì, ẹranko kan á dó sẹ́gbẹ̀ẹ́ ń bì, táwa fi igi yẹn sí àárín àwọn méjèèjì, á fokùn sí tó yẹ pé ẹran méjèèjì, ẹranko méjèèjì á jọ máa lọ papọ̀. Bóyá màálù ni, bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ ni, bóyá ẹṣin ni, àwọn méjèèjì á jọ máa lọ papọ̀. Bí ẹ ṣe ń lọ, wọ́n á máa wọ́ ohun tí a so mọ́ wọn lẹ́yìn, wọ́n á máa wọ́ lọ. Now, kò wá ní jẹ́ pé ẹranko mọ́. Àjàgà tèṣù tá a ti ń rúbọ̀ tẹ́lẹ̀, kété tá a ti jẹ́wọ́ Jésù, àjàgà yẹn dópin. Now, a ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú Jésù. Ẹ má gbàgbé ní ẹsẹ̀ 29 ìwé Matthew orí 11 èyí tá a kà, ẹsẹ̀ 29 àti ẹsẹ̀ 30, ó wí pé nítorí àjàgà mi rọrùn. Ẹsẹ̀ tó parí yẹn sọ wípé ẹrù mi sì fúyẹ́. Ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín, ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lé ọ̀dọ̀ mi, nítorí onínú tútù àtonírẹ̀lẹ̀ ọkàn ní èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ó ní nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. So ẹrù tí Jésù fúyẹ́, kìí ṣàjàgà wúwo, kìí ṣàjàgà ìnira, kìí ṣàjàgà ìbànújẹ́ làjàgà ti Jésù. Now, ní ara àwọn tá à ń pè lájàgà Jésù, ó ní irú bẹ́ẹ̀ ṣe fi iṣẹ́ yín lẹ̀ tẹ́ wá gbẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ara àjàgà Jésù ni. Ó nira àbí? Kò nira. Láàrin ìṣẹ́jú díẹ̀, ọjọ́ díẹ̀ lẹ fẹ́ fi kọ́ ẹ̀kọ́ yìí. Ọjọ́ díẹ̀ lẹ fẹ́ fi kọ́. Tí òye ọ̀rọ̀ Ọlọ́run bá ti yé yín, ẹ rí i pé Sátánì pàápàá á jìnnà tefetefe sí yín. Gbogbo iṣẹ́ èṣù á jìnnà tefetefe sọ́mọ yín, á jìnnà sínú ayé yín, gbogbo ìgbìyànjú àti làkàkà yín á wá dè yìí tí á di ìtẹ́ ọmọ yín Ọlọ́run lógo lé lórí. So àwọn nǹkan wọ̀nyẹn bí ó ṣe wà òun nìyẹn. So tó bá jẹ́ wípé nígbà tí a bí wa, ó ní àwọn òbí wa ti fi wá lé Ọlọ́run lọ́wọ́. Síbẹ̀, àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé nígbà táwa náà bá dàgbà ní láti ṣe o. Ẹ gbọ́ nǹkan kan tí Dáfídì sọ nínú Dáfídì orí 22, 22, ẹ wo ẹsẹ̀ 20 rẹ̀. Ẹ wo orin Dáfídì, orin Dáfídì, orin 22, ẹ wo ẹsẹ̀ 10 rẹ̀. Ẹ gbọ́ tí Dáfídì sọ níbẹ̀ ń tiẹ̀. Òun rántí bí àwọn ìyá ẹ̀ bí wọ́n ṣe pìtàn fún. Ó ní ìwọ lé a ti fi mí lé lọ́wọ́ láti inú ìyá mi wá. Ìyún ni pé látìgbà tó ti wà nú oyún, àwọn tí wọ́n ti mọ Ọlọ́run látìgbà tí wọ́n ti lóyún ọmọ ni wọ́n á ti máa gbàdúrà fọ́mọ yẹn. A ní mo fi ọmọ yìí, mo fi lé Ọlọ́run lọ́wọ́, mo ti ṣe. Ṣùgbọ́n sáwọn òbí tiwa sọ́lọ̀ ni wọ́n fi alẹ́ lọ́wọ́. Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí sọ́lọ̀ lẹ fi lé lọ́wọ́. Rárá, ìdí nìyẹn tó jọ́ dàbẹ́ ni pé àwọn ìṣòro, àwọn ogun yẹn, àwọn ìfarapa yẹn ó pọ̀ gẹ́gẹ́ bí àfiwé tí mo ti sọ síwájú. Nítorí náà, bó wá ti wù kí àwọn wàhálà yẹn bó ti wù kó pọ̀ tó, Jésù Kristi òun la fi fún wa gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé Matthew orí 1 ẹsẹ̀ 21, Matthew orí 1 ẹsẹ̀ 21. Ibẹ̀ ni Bíbélì ti sọ fún wa wípé Jésù ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Kí n kúkú ka bó ṣe wà ńbẹ̀ gangan. Ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Matthew 1:21 nìyẹn. So òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Jésù Kristi ló wá láti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, torí pé ẹ̀ṣẹ̀ gangan ló fi wá sí inú ìdè, ẹ̀ṣẹ̀ gangan ló fi wá sínú wàhálà, ẹ̀ṣẹ̀ gangan ló fi gbogbo àwọn wàhálà tí À ní ìrírí rẹ̀ ló ṣínà rẹ̀ lẹ̀ fún wa. Ẹ̀ṣẹ̀ gangan ló ṣílẹ̀kùn. Ẹ̀ṣẹ̀ gangan ló mú gbogbo àwọn ìbànújẹ́, àwọn wàhálà, oríṣiríṣi àwọn ìṣòro ló mú wa. Now, ṣùgbọ́n Jésù Kristi wá láti wá gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Tá a bá tún padà sínú ìwé Jòhánù kìíní orí 3, tẹ́ bá wo ẹsẹ̀ 5 níwájú ìwé Jákọ́bù tí Àníkẹ́ sílẹ̀ kan, tẹ́ bá ti dé ìwé Jákọ́bù, ẹ̀ kan Pétérù kìíní, Pétérù kejì, lẹ́yìn Pétérù kìíní, Pétérù kejì, lẹ́wàá kan Jòhánù kìíní. So ẹ wá bọ̀ sí orí ìkẹta rẹ̀, a fẹ́ ka ẹsẹ̀ 5 tó sọ pé nítorí èyí, ẹ má bínú, Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 5, ó ní ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀. Jésù wá láti wá mú ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ̀ṣẹ̀ ni Sátánì máa lò láti fòòró èèyàn. Ẹ̀ṣẹ̀ ni Sátánì ń lò láti pọ́nyàn lójú. Ẹ̀ṣẹ̀ ni Sátánì ń lò láti fi ayé.